Òní ni wọn ó ṣe ìfilọ́lẹ̀ ibi ìfọpo Dangote tí a mọ̀ sí Dangote Refinery. Òní ọjọ́ Ajé, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2023 ni wọ́n yóò ṣe ìfilọ́lẹ̀ ibi tí wọ́n ti ń fọ epo rọ̀bì refinery ti iléeṣẹ́ Dangote ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀bùn náà ló jẹ́ ti gbajúgbajà olókoòwò Aliko Dangote ni wọ́n kọ́ sí Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé òun ló tóbi jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Muhammadu Buhari àti àwọn ààrẹ orílẹ̀-èdè míì ni wọ́n ó péjú síbi ayẹyẹ náà. Ìrètí wà pé àgbá epo rọ̀bì tó tó 650,000 ni wọn yóò máa fọ̀ níbẹ̀ lójúmọ́ fún àwọn oníbàárà wọn láti ilẹ̀ Áfíríkà, Asia àti Amẹ́ríkà. Bákan náà ni ó jẹ́ pé eléyìí ni ẹbu àkọ́kọ́ tí wọ́n ti máa fọ epo rọ̀bì tó jẹ́ pé ó tóbi jùlọ ní ilẹ̀ adúláwọ̀, tó sì jẹ́ pé èèyàn kan ṣoṣo ló dáa ni. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.